Hallelujah. Amen. Ọlọ́run á gbé ọ ga nítorí ìwàláyé rẹ. Gbogbo ògo ni fún orúkọ rẹ, Ọlọ́run onímájẹ̀mú. A sọ wípé ẹ ṣé torí pé ẹ dára. Ẹ tún fún wa lójú ọjọ́ rere lónìí. Ìwọ lọlọ́run lánàá, lénìí àti títí ayérayé. Ọ̀kan náà ni ọ́, kò sì yí padà. Ọba láíláí, a sọ wípé ẹ ṣé. Jésù, ẹ gba ọpẹ́ wa. A yìn ọ́ lórí agbègbè àtàyíká yìí. A dúpẹ́ lórí ilé ẹnì kọ̀ọ̀kan. A dúpẹ́ lórí lílọ àti bíbọ̀. A yìn ọ́ lórí ìlú yìí. A gbé ọ ga lórí ìpínlẹ̀ àti orílẹ̀-èdè. A sọ wípé ẹ ṣé lórí àgbáyé lápapọ̀. Ìṣẹ̀lẹ̀ ibi, ìdààmú tàbí wàhálà ò jẹ́ kó ṣẹlẹ̀. Ògo ni forúkọ ńlá rẹ̀. Ọlọ́run alágbára ńlá, ẹ gba ọpẹ́ wa. Bíbélì sọ wípé, ó ní Jésù sì wá, ó ní gbogbo agbára lọ́run àti láyé la ti fi fún òun. Ẹnìkan ṣoṣo tá a yọ̀ǹda gbogbo agbára lọ́run àti láyé fún. A gbé ọ ga, ṣé ọlọ́ba o. Ẹ gba ọpẹ́ wa lórúkọ Jésù. Bàbá, ògo ni forúkọ rẹ̀. Ní ti ẹ̀ṣẹ̀ tiwa tàbí ti ìran wa, Ọlọ́run ẹ dáríjìn. A wá bẹ̀ ọ́ nítorí orúkọ rẹ, Ọlọ́run ìwàláàyè. Ẹ fàánú dáríjìn. Ọlọ́run, ẹ yọ́nú sí wa. Ìyọ́nú rẹ ó ju ìyọ́nú ayé lọ. Ó ju ìyọ́nú èṣù, ó ju ìyọ́nú ènìyàn lọ. Ó ju ìyọ́nú tán ṣe nípa ewé egbò tàbí ohunkóhun nínú agbára wọn. Nípa ohun tí wọ́n fi òkú nǹkan tàbí nǹkan kan ṣe. Ìyọ́nú rẹ, ẹni tó bá yọ́nú sí lórí àánú gbà. Ọlọ́run aláàánú jùlọ, nítorí orúkọ rẹ, ìyọ́nú tó ń bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀, Ọlọ́run ẹ fi yọ́nú sí wa. Àánú tí ẹ̀ṣẹ̀ ò lè dá dúró, lórúkọ Jésù, Ọlọ́run jẹ́ á rí àánú gbà. Ẹ ṣí ilẹ̀kùn àánú, Ọlọ́run ẹ ṣí ilẹ̀kùn agbára, ẹ ṣí ilẹ̀kùn ìṣerere, ẹ yọ̀ǹda oore ọ̀fẹ́. Ọlọ́run, àwa ó yìn ọ́, ògo ni forúkọ ńlá rẹ. Bàbá, nítorí pé ẹ tóbi, ọlá rẹ àti títóbi agbára rẹ, lórúkọ Jésù, bàbá ẹ yọ̀ǹda rẹ̀ fún wa. Ọlọ́run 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 á yọ̀ǹda rẹ̀ fún wa. Aṣọ ọlá lára wa, ẹ̀mí mímọ́ má jẹ́ ó ká kúrò. Aṣọ iyì, aṣọ ẹ̀yẹ, aṣọ ògo, aṣọ àpọ́nlé, aṣọ agbára, aṣọ òkìkí, aṣọ àpèsìn, aṣọ àforíbalẹ̀, aṣọ ibi gíga, aṣọ ọ̀wọ̀ àtàṣọ ìṣerere lára wa má jẹ́ ó fàya. Ẹ̀mí mímọ́, lórúkọ Jésù, lára wa Ọlọ́run má jẹ́ ó fàya. Ẹ fàánú dáríjì, ẹ ràn wá lọ́wọ́. Jẹ́ á rọ́wọ́ agbára rẹ, títóbi rẹ kó di mímọ́, kógo rẹ kó fọhùn. A ó yìn ọ́ o, ògo ni forúkọ ńlá rẹ Ọlọ́run. Níṣẹ́jú yìí Ọlọ́run ẹ̀mí mímọ́, ẹ dàpọ̀ mọ́ wa. Bí a ti ń lọ sínú Bíbélì láti wo ọ̀rọ̀ rẹ, ẹ̀mí mímọ́ fàánú sọ̀rọ̀, ẹ kọ́ wa lọ́rọ̀ yín, a ó yìn orúkọ yín, ògo ni forúkọ ńlá rẹ. Ní orúkọ Jésù Kristi la gbàdúrà. Àmín. Lórúkọ Jésù. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, wà nínú ìwé òwe, ìwé òwe orí 26 láti ẹsẹ̀ 1. That is Proverbs chapter 26 verse 1. Ó kà báyìí: bí òjò dídì ní ìgbà ẹ̀rùn àti bí òjò ní ìgbà ìkórè, bẹ́ẹ̀ ni ọlá kò ṣe yẹ fún aṣiwèrè. Bẹ́ẹ̀ ni ọlá kò ṣe yẹ fún aṣiwèrè. Bí òjò dídì ní ìgbà ẹ̀rùn, ó takora wọn. Kò ṣeé ṣe ká rí òjò dídì ní ìgbà ẹ̀rùn àti bí òjò ní ìgbà ìkórè, bẹ́ẹ̀ ni ọlá kò yẹ fún aṣiwèrè. Ọlọ́run, tí a jọ gbàdúrà, tó bá jẹ́ pé ọlá ò yẹ fún aṣiwèrè nítòótọ́, èmi ṣe aṣiwèrè. Ọlọ́run, ọlá tèmi ń kọ́? Ẹ̀yin ènìyàn Ọlọ́run, jẹ́ a jọ sọ fún. Èmi ò kí ń ṣe aṣiwèrè. Tó bá jẹ́ pé ọlá ò yẹ fún aṣiwèrè, aṣiwèrè ni ọlá ò yẹ fún. Èmi ní ọ ní Ọlọ́run. Mo ní ọgbọ́n Ọlọ́run nínú tí í ṣe Jésù Kristi Olúwa. Mo ní òye rẹ̀ nítorí mi ò kí ń ṣe ẹranko. Mo ní ọpọlọ rẹ̀ nítorí pé ó dá mi ní ènìyàn àwòrán ara rẹ̀. Mo ní èrò nínú bíi tirẹ̀ nítorí pé mo jẹ́ àwòrán rẹ̀. Torí náà mi ò kí ń ṣe aṣiwèrè. Bákan náà mi ò kí ń ṣe ẹranko. Ọlá mi wá ń kọ́ Ọlọ́run? Aṣiwèrè ni ọlá ò yẹ fún. Ọlá tèmi ń kọ́? Ẹ̀mí mímọ́ ẹ pè jáde. A ti ń sọ dàdúrà nìyẹn o. A ti ń wọnú àdúrà lọ nìyẹn o. Jẹ́ a jọ gbà bẹ́ẹ̀. Ọlọ́run, èmi ò kí ń ṣe aṣiwèrè. Ọlá mi ń kọ́? Aṣiwèrè lọ́lá ò yẹ fún. Ṣùgbọ́n ènìyàn àwòrán rẹ ni mí. Ọgbọ́n rẹ ń bẹ lórí mi. Ọpọlọ rẹ ń bẹ lórí mi. Ìrònú rẹ ń bẹ lórí mi. Ọlá mi dà? Ẹ̀mí mímọ́ bá ń gbé jáde lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́. Ọlọ́run, ẹ pè ọlá mi jáde. Ọlá tèmi ń kọ́? Ẹ̀mí mímọ́ bá ń wá jáde. Níbo ló wà? Níbo ló há sí? Ọlọ́run bá ń pè jáde. Ọwọ́ ta ni ọlá mi wà? Ọlọ́run bá ń pè jáde. Ẹ̀mí mímọ́ bá ń pè jáde.
Alágbára, bá ń pè é jáde lórúkọ Jésù. Ọlọ́run, ẹ bá ń pè é jáde. Ẹ̀mí Mímọ́, ẹ pè é jáde. Ẹ bá ń pè ọlá mi jáde lórúkọ Jésù. Àmín. Ìránṣẹ́kùnrin kan wá sí iwájú Jésù Olúwa láìpẹ́ ọjọ́ díẹ̀ sẹ́yìn. Ó bá ìmọ̀ràn wá. Ó ní kò sí àṣeyọrí nínú ẹ̀kọ́, kò sí àṣeyọrí nínú ayé. Bákan náà, òun ò rí ògo òun nítòsí òun, bẹ́ẹ̀ ni òun ò sì rọ́lá lò. A sì jọ gbàdúrà. Ọlọ́run darí rẹ̀ gbàdúrà báyìí, kò sì tún gba eléyìí. Lẹ́yìn àdúrà kúkúrú tí Ọlọ́run darí rẹ̀ láti gbà, ó bára rẹ̀ ní ibojì kan lára àwọn ìyáálé mọ̀mọ́ rẹ̀. Ó sì wọ inú, ó tọwọ́ bọ inú ibojì mọ̀mọ́ náà, ó mú aṣọ sùkúù rẹ̀ jáde, ó sì mú sàtífíkẹ́ẹ̀tì iléèwé rẹ̀ jáde. Nígbà náà ni ògo àṣeyọrí iléèwé yẹn tó padà sí lọ́wọ́. Èmi náà sọ lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, nítorí tiẹ̀ tó ń gbọ́ mi tàbí tó ń wò mí, lórúkọ Jésù, ògo àti ìṣe, ògo ìṣerere rẹ àti àpẹẹrẹ àti àmì àti ọlá ìwé tó kà, ọlá iṣẹ́ tó kọ́, ọlá òye tó ní àti ọ̀nà tó ń tọ̀ kó padà sí ọ lára lórúkọ Jésù. Jájọ gba eléyìí. Ọlọ́run, ògo mi dà. Jájọ sọ fún tí ọlá ò bá yẹ fún aṣiwèrè, èmi ṣe aṣiwèrè, ọlá mi dà. Ọlọ́run, ẹ yọ̀ǹda ẹ̀ fún mi, ẹ gbà jáde wá. Sọ́wọ́ òkú ló wà ní. Ọlọ́run, kọjá lọ sí ibojì òkú kó lọ gba ọlá mi jáde wá. Ìránṣẹ́kùnrin yẹn, ògo ìwé rẹ̀ bọ́ sọ́wọ́ òkú, wọ́n sì gbé wọ ibojì lọ. Ṣùgbọ́n nípa àdúrà tó gbà, ó wọ ibojì lọ, ó sì gba ògo ìwé jáde, ó gba àpẹẹrẹ ìwé jáde, ó gba sàtífíkẹ́ẹ̀tì rẹ̀ jáde. Èmi náà sọ lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, ògo rẹ̀ sọ́wọ́ òkú ló ti bọ́ sí. Arán agbára Ọlọ́run wọnú ibojì òkú lọ, kó gba ògo ìwé rẹ̀ jáde, kó gba àṣeyọrí ẹ̀kọ́ rẹ̀ jáde, kó gba ìṣerere ọlá rẹ̀ jáde, kó gba ìṣerere ẹwà rẹ̀ jáde. Àpọ́nlé rẹ̀ yóò sì padà sí ọ lára lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́. Ọmọ mi obìnrin kan lọ́jọ́ kan ń lọ́lọ́run tú àṣírí àṣeyọrí ẹ̀kọ́ rẹ̀ tó dì ìṣòro fún un. Wọ́n ní ká lọ wò ó lẹ́yìn àdúrà kúkúrú tán jọ gbà papọ̀. Ọlọ́run mú un lọ sí abẹ́ bẹ́ẹ̀dì ìyáálé ìyá bàbá rẹ̀. Níbẹ̀ lórí tí wọ́n rún gbogbo sàtífíkẹ́ẹ̀tì àti question paper iléèwé rẹ̀ sí nínú apẹ̀rẹ̀ kan. Àfìgbà tó gbé e jáde, tó bẹ̀rẹ̀ sí ní nà án, ó tún tò, ó sì tají. Nígbà náà ni ògo ìwé tó padà sí lọ́wọ́. Nígbà náà ló tó ṣàṣeyọrí. Ọlá ẹ̀kọ́ tó kọ́dà nítòótọ́ lọ ti lọ ilé ẹ̀kọ́, ọ sì ti ṣàṣeyege, ọ ti jáde, ṣùgbọ́n kò sí ọlá rẹ̀ lára rẹ̀. Lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, ọlá ẹ̀kọ́ yìí padà sí ọ lára látòní lọ. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ògo iléèwé yìí padà sí ọ lára látòní lọ. Ògo iṣẹ́ tó kọ́ padà sí ọ lára látòní lọ. Ògo ìgbéyàwó tó ṣe padà sí ọ lára látòní lọ. Ògo ìṣerere rẹ padà sí ọ lára látòní lọ. Ògo òwò tó ń ṣe padà sí ọ lára látòní lọ. Ògo ọ̀nà tó ń tọ̀ padà sí ọ lára látòní lọ. Ògo iṣẹ́ ìránṣẹ́ gẹ́gẹ́ bí wòlíì ó padà sí ọ lára látòní lọ. Ògo tó gbé lọ́wọ́ ó padà sí ọ lára látòní lọ. Ògo ìpè tó gbà torí ọ̀fẹ́ tó ní ó padà sí ọ lára látòní lọ. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ni mo sọ, ẹni tó dúró tó gbé tó jókòó lé ògo rẹ mọ́lẹ̀, ẹ̀mí Mímọ́ tiná bọ̀ nídìí, Ọlọ́run fẹ̀mí ẹ̀ ṣòfò dànù. Ẹni tó dúró tó gbẹ́sẹ̀ lé ìṣerere rẹ, ẹ̀mí Mímọ́ finá bọ̀ nídìí, ó fẹ̀mí ẹ̀ ṣòfò dànù. A sọ lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, afẹ́fẹ́ ibojì, níbo ló wà? Èmi pè ọmọ rán ọ níṣẹ́ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjú Elédùmarè. Lórúkọ Jésù, yejú àwọn tó fọwọ́sowọ́pọ̀ nítorí àwọn èèyàn wọ̀nyí láti tako ìṣerere wọn. Lórúkọ Jésù Olúwa, ó yẹ gbé wọn lọ sí ibojì, ó yẹ gbé wọn lọ sí mútúárẹ̀, ó yẹ gbé wọn lọ sí ilẹ̀ ìdákẹ́rọ́rọ́, ó yẹ gbé wọn lọ síbi tí ò sí ìrètí ọ̀la. Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni yóò ṣe rí. Èmi sọ nítorí pé òun gbọ́ ohun tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́. Lórúkọ Jésù, ọlá gbọ́ọ̀rọ̀ Ọlọ́run, níbo lọ wà? Bíbélì sáà sọ wípé ọlá ní ìyẹ́, a sì máa fò. Níbikíbi tó wà lọ́wọ́lọ́wọ́, ó yá gbéra kó o fò kó o wá bà sílé ẹni tó ń gbọ́ ohun tí mò ń wí. Lórúkọ Jésù, ọlá rẹ padà sí ọ lọ́wọ́, ògo rẹ padà sí ọ lọ́wọ́, ìṣeré rẹ padà sí ọ lọ́wọ́. Bóyá àṣìṣe ẹ̀ṣẹ̀ kan ló gba ọlá sọnù lára rẹ, ẹ̀mí Mímọ́, nítorí àánú àtorí ọ̀fẹ́ Ọlọ́run alààyè, á dá padà sí ọ lára. Bóyá àṣìṣe kan tàbí ẹ̀ṣẹ̀ kan ló gba aṣọ àpọ́nlé rẹ sọnù, lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, á dá padà sí ọ lára. Bóyá àṣìṣe kan tàbí ẹ̀ṣẹ̀ kan ń ló gba ìṣerere àti àṣeyọrí rẹ sọnù, lórúkọ Kristi Jésù ti Násárẹ́tì, á dá padà sí ọ lára. Nítorí oore ọ̀fẹ́, àánú àti ògo rẹ̀, ó yá gba ọlá rẹ padà, ó yá gba ògo rẹ padà, ó yá gba ìṣerere rẹ padà, ó yá gba ẹwà Kristi padà lára rẹ, ó yá máa sọlá nínú ọlá Ọlọ́run. Tí ògo rẹ bá ti farapa, tí ó dẹ̀ yẹ ògo mọ́, èmi béèrè ògo Olúwa fún ayé rẹ lórúkọ Jésù. Ó yá aṣọ ògo Ọlọ́run Elédùmarè kó bò ọ́.
Aṣọ ògo Ọlọ́run Elédùmarè kó bò ọ́. Aṣọ ògo Ọlọ́run Elédùmarè kó bò ọ́. Àṣírí rẹ ò sì ní tú. Ò ní gbégbé ayé àìsọlá, ò ní gbégbé ayé àìsógo, ò ní gbégbé ayé mọ́ ṣe rere mọ́. Ọkàn rẹ yóò sì balẹ̀, ọlá rẹ yóò tẹ̀ ọ́ lọ́wọ́, ó sì yin Ọlọ́run. Ó ti rí bẹ́ẹ̀ o. Ògo ni forúkọ rẹ̀. Jésù Olúwa wa. Àmín lórúkọ Jésù.